Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa.
Ẹ̀rọ àfáwà Alif Dawa. Ẹ má bínú pé mo pè é ní wrong time tẹ́lẹ̀.
Ẹ kú jọ́ mẹ́ta, àwọn Family kan.
Ẹ̀wọ̀, alhamdulilayi wa adúpẹ́ fọlọ́run. Actually, kò sínú àdá mi kí n kàn já pé yàn. But ọlá ń pé mo ṣẹ̀ṣẹ̀ dé láti fi iṣẹ́, so mo tètè rí nọ́mbà yín, mo ṣẹ̀ṣẹ̀ get ẹ̀ lọ́wọ́ ẹnìkan ni. Kò tètè connect mọ́ WhatsApp gan. Mo á wò ó pé kí n kàn try nọ́mbà yẹn wò tó bá máa lọ. So mo tọrọ àforíjì lórí pé mo pè yín láì.
Ó wà lórí Alif Dawa.
Yeah, mi ò rí ní.
Ah, ah, astaghfirullah.
Mi ò rí ni. So alhamdulilayi, mo padà get ẹ̀ ṣe understand. So gẹ́gẹ́ bí olóòótọ́ tẹ́mi mọ̀ yín mọ́, tẹ̀lẹ̀ jẹ́ni tó máa ń dúró de òdodo, tó máa ń dúró ti òdodo, tẹ́ ẹ̀ kì í yẹ̀, tẹ́ ẹ̀ kì í gbò, kò bá sí bí kì í náà ó ṣe le tó, orí òdodo rẹ̀ máa ń dúró sí, pààtì òdodo rẹ̀ dẹ̀ máa ń wà, ṣe understand. So mo dẹ̀ ti béèrè lọ́wọ́ yín lákòókò tẹ́lẹ̀ ń pé ṣe give permission pé kí n record ọ̀rọ̀ yìí, torí gbogbo ohun tá a sọ àwọn èèyàn gbọ́dọ̀ gbọ́. Ṣé ó wà òkè pẹ̀lú yín bẹ́ẹ̀ kí n tó continue ọ̀rọ̀ mi?
Ẹ inshallah, kò sí wàhálà, ẹ lè record ẹ̀.
Náà, masha Allah.
Ẹbí mi náà send ẹ sí WhatsApp.
Inshallah, inshallah, inshallah.
Ẹ kò sí wàhálà.
Náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo fẹ́ béèrè lé lórí, wọ́n ní bí ó sì di iṣẹ́ kìí ṣe tẹ́ṣẹ́, you understand? Tí ọ̀rọ̀ bá dẹ̀ ń lọ ràìnràìn, tí wọ́n bá ń gbọ́, tí wọ́n bá dẹ̀ rí, oníkálukú ló máa ní àgbọ́yé tiẹ̀ lórí ẹ̀, ló dẹ̀ máa níbi tán fi sí, you understand? So fídíò tí mo send sí lẹ́ẹ̀kan yẹn pé kẹ́ sáré wò kó tó di pé màá pè lórí ẹ̀, nítorí fà tí mo fi kọ́kọ́ send ẹ̀ ni pé kó má jẹ́ pé ẹ̀ ní understand tí mo ń béèrè lé lórí, ṣe understand? Kó má bàa di pa ní fẹ́ gbọ́ra wa yé, èmi ò dẹ̀ fẹ́ kí yẹn ṣẹlẹ̀, ṣe understand? So now, gẹ́gẹ́ bí mudiru wa Markaz, hafizahullah wa ra'ah, bàbá Sheikh Habibullah Adam Abdullah Al-Ilory, tí Ọlọ́run ní kí ó rẹ̀ wọ́n nígbà díẹ̀ láìpẹ́ tó kọjá, nǹkan bí ọdún mélòó sẹ́yìn, tí ọ̀rọ̀ padà wá jáde pé látara pé wọ́n lọ sí òde, ibẹ̀ ni kan nínú àwọn ọmọ kéwú lọ́n fi àdó sí wọn lápò, tó dẹ̀ jẹ́ pé Mudiru Markaz wọ́n padà fọ̀rọ̀ yẹn wá mú jáde ní Ramadan tó kọjá lọ́hùn, tó wọ́n á ṣàlàyé pé ẹni fàdó sí àwọn lápò, táwa sì ṣiṣẹ́ lórí ẹ̀ pẹ̀lú àwọn kan láti find out pé báwo lọ̀rọ̀ yẹn ṣe rí, torí kò dẹ̀ sí ní tó mú wa jáde nígbà náà ni wípé àdó fífi síyàn lápò ní tó jẹ́ mí lógún ni ẹ̀. Ṣùgbọ́n tó wá dùn mí nígbà tí ọmọ kéwì máa búra, ìbúra tán búra ńgbà náà kò jọ mọ́ ohun tí wọ́n sọ, torí tí Mudiru Markaz emphasize lé lórí òun ní ọ̀rọ̀ àdó, kì í ṣọ̀rọ̀ nípa ìsàn àbí nǹkan kan. But àfa ò jáde ká wá testify lórí ọ̀rọ̀ àdó, ṣé ó rí bí àbó rí bẹ́ẹ̀? Lèmi bá gbéra, mo sì ṣèwádìí. Àwọn gan fúnra wọn lè deny yẹn, torí mo gbọ́rọ̀ lọ́bẹ̀, wọn lè deny yẹn. Mo wá tún tẹ̀síwájú ìwádìí mi lórí àwọn tó jẹ́lẹ́rìí, tó jẹ́ àwọn ẹlẹ́rìí tó ní àwọn tí Mudiru Markaz mention.
Mi ò gbọ́ yín mọ́.
Ah, salaam alaikum, ṣe tí ń gbọ́ mi báyìí?
Hello?
Ṣe tí ń gbọ́ mi báyìí?
Salaam alaikum.
Wáyé sàmúdúrà, ṣe tí ń gbọ́ mi báyìí?
Salaam alaikum.
Hello, ṣe network ni?
Mi ò gbọ́ yín mọ́.
Hello?
Salaam alaikum.
Èmi ń gbọ́ yín. Ẹ jẹ́.
Ẹ mo ṣe ń gbọ́ yín padà báyìí.
Ok. Mashallah. Náà tí mo dẹ̀ wá tẹ̀síwájú lórí ìbéèrè lẹ́nu gbogbo àwọn tó jẹ́ ṣùwádà tí Mudiru Markaz tán dárúkọ, ìyẹn àwọn ẹlẹ́rìí wọn níbi tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀, ṣe understand? Mo dẹ̀ wádìí lẹ́nu gbogbo wọn bí àwọn bíi mẹ́rin, mẹ́ta, mẹ́rin, tán dẹ̀ jẹ́ kí n mọ̀ lóòótọ́ ń pé àáfàá wa ọmọ kéwù yìí, wọ́n fi àdó sí Mudiru Markaz lápò lóòótọ́, wọ́n sì padà wá gba àdó lọ́wọ́ Mudiru, lọ́wọ́ àwọn èèyàn bẹ́ẹ̀, ṣe understand? So mo wá padà ń rí fídíò tí àáfàá wa yìí ṣe, ṣe understand, tán jẹ́ ọmọ kéwù Mudiru Markaz tán ṣe, tẹ wà nínú àwọn tí wọ́n appreciate lórí tí ó ṣẹlẹ̀. Èmi wàá mọ tí ẹ̀yin ṣe fún wọn o, bóyá ẹ̀yin support àáfàá lórí ọ̀rọ̀ ó ṣàdó ṣàdó ni o.
Àbí ẹ support àáfà lórí wọ́n fi Kùránì búra ni o. Mi ò rí fídíò tẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí. Tí n bá rí nígbà tí kọ́kọ́ wò láti wá béèrè béèrè, ṣùgbọ́n nígbà tí mi rí fídíò yìí, mo ti pinnu pé gbogbo àwọn tó ń dárúkọ pápátá ní fídíò lèmi ó béèrè béèrè lọ́wọ́ wọn lórí ọ̀rọ̀ àdó. Mi ò mọ̀ bí ẹ ti ṣe fídíò lórí ẹ̀, ṣe understand? Ìbéèrè tèmi wá fẹ́ béèrè ni pé pẹ̀lú gbogbo kíní yẹn ṣe ṣẹlẹ̀, gbogbo scenario yẹn àtàwọn fídíò tèmi ṣe, mi mọ̀ bí ẹ wò ó, ṣe understand? Ìbéèrè tèmi ni pé kí ni stand tí ń lórí pé àgbà àfà nílẹ̀ Yorùbá kan á gbọ́ wípé àgbà àfà yìí ó wà nú ẹni tí ó ní àdó tó gbára lé gẹ́gẹ́ bí ìṣọ́? Ǹjẹ́ ó tọ́ kí àgbà àfà rú bẹ́ẹ̀ kó ládòó tó máa máa lò àbí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìgbáralé nínú ẹ̀sìn? Àti pé kí ni tẹ́yìn ṣe fún wọn tán fi appreciate inú fídíò yìí gangan? Salamu alaikum. Naam.
Your call has been placed on hold. Please wait.
Hello.
Your call has been placed on hold. Please wait.
Salamu alaikum. Salamu alaikum. Ah, kí ló ṣẹlẹ̀? Salamu alaikum. Salamu alaikum. Ṣáfà receive call ni. Salamu alaikum. Salamu alaikum.
Salamu alaikum.
Náà ṣe tí ń gbọ́ yín báyìí?
Wa alaikum. Mo ń gbọ́ yín clearly, mo ń gbọ́ yín dáadáa.
Yeah. It was on It was on hold for a while. Mi ò gbọ́ yín rárá. Mi ò mọ̀ bí ẹ ti sọ̀rọ̀ lọ.
Ẹ mo ṣe mistake tẹ ni.
Okay. Naam, bismillah.
Mo ti sọ̀rọ̀ báyìí.
Naam, bismillah.
Ẹ̀hẹ́n. So mo ní mo ṣe dùn fún yín náà ni.
Naam, okay.
Ní gbogbo ìgbìyànjú yín, kọ́lọ́ má jẹ́ ó dànù.
Naam. Allahumma
Kọ́lọ́ kó bá wa sọ yín ní ẹ̀san olóore.
Amin.
La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Illa billah. Naam.
Ah, lóòótọ́ èmi ni mo ní kẹ́ ẹ record.
Naam.
Ṣọ́ọ̀ mi ti yé yín sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. Ẹni tí ò bá dẹ̀ ṣe nǹkan gbìgbìgbì kò ní kíyèsí ẹ̀ǹkùlé gbàgbàgbà.
Masha Allah.
So ìyẹn ló jẹ́ kọ́kọ́ tèmi balẹ̀ láti sọ fún yín pé kẹ́ ẹ record, kódà ẹ play ẹ anywhere without my consent.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti rí bẹ́ẹ̀ ní sí.
Inshallah.
Ẹ̀hẹ́n.
Inshallah.
So ìyẹn jẹ́ clarification in case of àwọn tí wọ́n lè máa accuse yín pé òun record voice èèyàn, òun play voice èèyàn náà.
Naam. Naam. Naam.
Téèyàn ò bá ti ní àṣepamọ́ sẹ́ńkùlé, kò ní kíyèsí igi tó wà ń bẹ̀. Kọ́nà kó ṣe rọrùn.
Allahumma.
Náà ṣe rí lórí ọ̀rọ̀ yẹn, ìbéèrè yín méjì ni.
Naam. Naam.
Ẹ̀hẹ́, bí mi ṣe gbọ́ yé sí yẹn ni pé kí ni stance tèmi, that is my mukif lórí ọ̀rọ̀ scenario àdó. Ṣọ́rọ̀ mi ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kejì ni pé kí ni mo ṣe fún àfáàwá yẹn tí wọ́n fi appreciate me among others.
Naam.
Inshallah Ramon, tó bá yẹ pé mo gbọ́ yín yé, ṣé bí méjèèjì ṣe lọ nìyẹn?
Bó rí bóyá rí gangan ni. Naam.
Ẹ̀hẹ́, because mo fẹ́ ká ní clear and mutual understanding.
Naam.
Now, ṣe rí lórí ọ̀rọ̀ àdó, mi ò ní stance kankan because kò sí nǹkan kan tó ṣojú mi nínú ẹ̀ other than what we heard from both parties. Ṣọ́rọ̀ mi ti yé mi sí?
Okay.
Tó bá wá já sí pé ká wá gbé padà sínú ẹ̀sìn, làá fi wá generalize yẹ.
Naam. Naam.
Ẹ gbọ́ mi yìí o.
Àgbọ́yé.
Mo ti clear àárín yẹn pé kò sí nǹkan kan tó ṣojú mi rather than n tí mo gbọ́ lọ́dọ̀ party A àti party B, including their supporters.
Naam. Naam.
Alukurani dẹ̀ ni mo tẹ̀lé, mo ní ẹ̀rí tí mo dúró lé lórí yẹn.
Naam.
Wala taqufu ma laysa laka bihi ilmun. Inna sam'a wal basara wal fuada kullu ulaika kana anhu mas'ula.
Naam.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim.
Naam.
Ṣó ti yé nísìn?
Naam.
Ipe má dúró sórí nǹkan kan tí ò bá ti ṣojú ẹ tó ní mọ̀ ń pa ẹ̀.
Naam.
Ó ti yé nísìn?
Bẹ́ẹ̀ni.
Nítorí tó bá dijọ́ gbẹ̀ngàn àlìkíyàwó, àti etí tó fi gbọ́, àtòjú tó fi rí, àtọkàn tó fi rò, gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan lọ́nà máa question.
Naam.
Ìdí nìyẹn tí mo fi sọ yìí pé mi ò ní stance lórí yẹn. But tó bá jẹ́ pé ká generalize yẹ sínú Islam, àtàfà àgbà, àtàfà kékeré àti mùrídí.
Naam.
Àti ṣe gbogbo tó bá wù kó jẹ́ as a Muslim, ìṣọ́ra wa, ìṣúra wa kò gbọ́dọ̀ kọjá Quran. Gẹ́gẹ́ bíi pé kí ni ìtọ́lọ́wọ́ bá sọ̀kalẹ̀ fún wa nìyẹn pé ní annazilu minal Quran ma huwa shifa'un wa rahma. Sọ̀tàbá wa ń wá shifa'un lọ síbi anything, àyà yẹn ti clear ẹ̀ fún wa generally. Láì sọ̀rọ̀ jù, mo rò pé mo dáhùn ẹ̀gbẹ́ ń bẹ̀ yẹn. Ṣé wàá rí ẹlẹ́ẹ̀kejì? Ẹni tí mo ṣe di àárọ̀ yìí, èmi gangan ò mọ̀ o.
Tán fi appreciate yín.
Tó fi appreciate mi. Because kò sí àfa àgbà kan nílẹ̀ Yorùbá tèmi bá rí tí ọ̀rọ̀ bá ta sí àbí tọ́rọ̀ bá ta lé, mo máa jáde, mo máa clear ẹ̀ lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
That same àfa àgbà tó bá ṣe nǹkan kan náà tó kù díẹ̀ káàtó, the only thing tí máa kọ́ ṣe ni pé jẹ́ kí n wá nọ́mbà wọn, kí n pè wọ́n. Akramakumullah, mo rí fídíò yìí bí tẹ́ ti sọ nǹkan báyìí àbí tẹ́ ti ṣe nǹkan báyìí. Ẹ jọ̀ọ́ má bínú o, kí ni ìdí àbí ǹjẹ́ ẹ̀rí wà fún nínú Quran, kitabullahi wa sunna? Tí wọ́n bá rí confuse mi àbí convince mi ni, then ibi tá a ti jọ sọ yẹn, ó ti tọ́ síbẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tó bá já sí pé wọn ò ní ẹ̀rí tó bá kí ẹ̀ nínú ṣẹ̀ríyà àbí nínú sunna ní Muhammad àbí ìjùmọ̀ ulama, ah, èmi á wá mú ẹ̀rí tèmi fún wọn lórí fóònù bẹ́ẹ̀. Tó bá gbà á, fine. Tí wọn bá gbà á, fine. But tó bá ti já sí pé n tó lè pa ẹ̀sìn lára ni, èmi á sọ fún ọ pé ẹ sà, ẹjọ́ ẹ jáde, ẹ ṣe correction báyìí. Tí wọn ò bá wá ṣe, kò sí bá àfáà náà ṣe lè tóbi tó, èmi máa jáde ìtàwá dùn pẹ̀lú respect.
Àgbọ́yé.
Àwọn àfáà wa báyìí ṣe báyìí, àwọn àfáà wa sọ báyìí, ẹ̀rí tí wọ́n ṣe tí ò fi sí nínú ẹ̀sìn lélẹ̀. Tí bá wá ṣe tèmi, àwọn ọmọ kéwọn ò bá jáde kọ́ máa wá attack mi. Èmi ní pé àlejò pàdé kó attack mi, kò possible táwọn àjọ ń wúra wa báyìí. Online náà ló wà ló lè ṣe tó ń ṣe yẹn.
That's true.
Ní àárín yẹn, èmi gangan mi ì mọ nǹkan tí mo ṣe tí appreciation yẹn fi wáyé. Mo dẹ̀ appreciate pé wọ́n appreciate mi. Ó ṣeé ṣe kó já sí pé nínú àwọn tèmi ti ṣe, tèmi ò kà kún má orí ibùdó kó ń jàzá á wàlà ṣùkúrọ̀, tèmi ò kà kún tó dẹ̀ tóbi lọ́dọ̀ títí wọn gẹ́gẹ́ bí ẹni tó mú oore, àwọn náà dẹ̀ fi ṣe appreciation yẹn. Sọ̀rọ̀ ẹni ti yé mi sùn.
Àgbọ́yé.
Dídáwọn ẹlẹ́ẹ̀kejì náà ṣe jẹ́ nìyẹn. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Now, wa alaikum warahmatullahi wabarakatuh. Kí n tó jẹ́ kí ẹ máa lọ, ṣe understand? Al-Qur'ani sọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ bí yẹn bá máa jẹ́rìí, ṣe understand? Nípa tó bá sọ̀rọ̀ oníṣìnà. Ǹjẹ́ alhamdulilayi, fáwọn mo bá sọ̀rọ̀, mo bá rántí iye àwọn ẹlẹ́rìí tó sọ mẹ́rin, ṣe you understand? Ẹ bẹ́ẹ̀ kọ́ ni?
Náà.
Àwọn oníṣìnà bíi mẹ́rin. Now, tí a bá gbé agbọ́nrin ọ̀rọ̀ tọ́lọ́run bá sọ nípa, ah, oh, ṣé ń gbọ́ mi báyìí?
Mo ń gbọ́ yín. Mo ń gbọ́ yín.
Ẹ má bínú, Kọ̀ọ̀kan ló ń wọlé tí mo lérò pé ó ti kọ́ tì í nì. Now, now tá a bá gbé Yà, tá a bá gbé tọ́lọ́run bá sọ nípa àwọn oníṣìnà mẹ́rin ní a gbọ́dọ̀ rí lẹ́lẹ́rìí kó tó di pé a lè gba ọ̀rọ̀ wọlé, ṣe understand?
Ok, mo ń gbọ́ yín.
So tá a bá gbé wọlé tí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ yẹn, ṣe understand, pẹ̀lú àwọn tí a pè, yàtọ̀ sáwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ́mi bá sọ̀rọ̀, ọmọ bàbá Mudu Markaz, ọmọ wọn gangan tó wà ń bẹ̀, àbá àfa àpátírà pa àfa wa, kí lorúkọ wọn, bàbá wa, wọ́n bọ̀, màá rántí orúkọ wọn sí, bàbá Agniyawi, mo pè àwọn náà. Lára àwọn náà ni àfa wa tí mo kọ́kọ́ pè ní, kí lorúkọ àfa wa yìí? Ah, subhanallah, mo gbàgbé ṣá, màá rántí tí mo pè, àti àfa wa tó jẹ́ ọmọ kéwú Mudu Markaz yìí, Shazan, tó jẹ́ mufti yẹn tí mo pè. Àwọn bíi mẹ́rin bíi márùn ló ti ń lọ nìyẹn. Kò sí, kò fẹ́ẹ̀ sí kankan nínú wọn tó ń deny pé Àáfàá fi àdó sí mọ̀dọ́rù lápò, bẹ́ẹ̀ ni kò fẹ́ẹ̀ sí kankan nù wọn tí ọ̀rọ̀ wọn ò fẹ́ kò fẹ́ takora wọn rárá rárá. Ṣe understand? Lọ́dọ̀ tèmi àti lọ́dọ̀ tiyín, ṣe understand? Lóòótọ́ ni pé kò ṣojú mi, kò ṣojú ẹ̀yin náà, ṣé bẹ́ẹ̀ ni kọ́ ni? Bẹ́ẹ̀ ni. Ẹni tó dẹ̀ wá sọ̀rọ̀ náà, wọ́n padà ṣàlàyé fáwọn náà ni pé ẹni báyìí fi nǹkan sí i lápò, tó wá padà gbà á gẹ́gẹ́ bí ẹni tó wá padà gba àdó, tó dẹ̀ tún gbẹ́jẹ̀ wá pé òun fẹ́ fi ra wọn lórí, tó jẹ́ pé wọ́n gbà wọ́n fi ra wọn lórí, tó jẹ́ pé ọmọ bàbá Mọ̀dúró Markaza Sheikh Abdulsamad Abdullah náà reject offer àwọn tó ń gbé wá ń gbà náà láti fi ẹ̀jẹ̀ pa Mọ̀dúró Markaz lórí. Gẹ́gẹ́ bí àgbọ́yé àti gẹ́gẹ́ bí ìjẹ́ mùsùlùmí, ǹjẹ́ ọ̀rọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí àti ẹni tó jẹ́ mufti gangan fún rẹ̀ tí mo pè àwọn náà, táwọn náà lè deny yẹn ń pé lóòótọ́ ni pé ọ̀rọ̀ àdó ṣẹlẹ̀ àbí ó ṣẹlẹ̀, wọ́n lè deny yẹn nígbà tí mo pè wọ́n, ṣe understand? Lọ́dọ̀ tèmi àti yín, tàbá máa ṣe èyí tó jẹ́ hákù gangan àti àdálà tá a mọ̀ sí déédéé, ṣe understand? Ṣé ọ̀rọ̀ yẹn kò rí bẹ́ẹ̀ àbí ó rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tí yín? Kí ni stand, kí lẹ understand lórí àárín yẹn? Ṣé kò rí bẹ́ẹ̀ ni àbó rí bẹ́ẹ̀ pẹ̀lú àwọn tí mo pè títí dórí ẹni tó tọrọ ṣẹlẹ̀ sí gangan? Gbàgbọ́ yé yín lọ́dọ̀ tí yín gẹ́gẹ́ bí olódodo kẹ́ tó máa lọ.
Naam, jazakumullahu khairan.
Ọ̀yà ọ̀yà.
Naam. Ṣé ní ìbéèrè rẹ̀?
Náà.
Mo ní àyà Quran kan tí Allah subhanahu wa ta'ala fi sọ wípé ní
Naam.
Bismillahi rahman rahim.
Náà.
Yawma yaqumu ruhu wal malaikatu saffa. La yatakallamuna illa man azina lahu rahman wa qala sawaba. Zalika al-yawmul haqq. Ẹ gbọ́.
Àgbọ́yé.
So ibi ápù yẹn, gẹ́gẹ́ bí n tẹ́ ẹ béèrè. Ọlọ́run ní ẹ ọjọ́ tí gbogbo àwọn màláìkà àti gbogbo ẹ̀mí ká máa dúró síwájú wọn náà.
A kó wọn jọ. Ìjọ níjọ.
Ẹnìkan ò ní sọ̀rọ̀.
Àdúró.
Bá a bá ní sọ̀rọ̀ yẹn, àyàfẹ́ tọ́lọ́ ń bá fún ní ìyọ̀ǹda. Àyàfẹ́ tọ́lọ́ ń bá fún ní ìyọ̀ǹda. Kí ló fà á tẹ́nìkan ò fi ní sọ̀rọ̀? Òun náà ní kí ni àgbọ́yé ẹni téèyàn máa sọ. Ẹ wá wo ń sìn ibi tá a ti máa mọ̀ lọ́nà tó sọ pé wà kọ́lá sọ wá bá kí n tó ṣe déédéé lọ́lọ́wọ́n ọba ṣe kí ni ló máa sọ. Ẹni tó bá sọ̀rọ̀ nítorí yẹn, kí n tó ṣe déédéé ni. Ibi tí mo fẹ́ lò ń bẹ̀ ni pé ṣé mo báwọn tẹ́yìn pè yẹn, ẹ̀yin gbọ́rọ̀ lẹ́nu wọn direct nítorí pé ẹ ní interest nínú kinní yẹn.
Kì í ṣe torí pé mo ní interest. Torí pé mo fẹ́ kí a fi ká fi òdodo fi ṣe ẹ̀sìn Ìsìlámù. Kì í ṣe pé bí a personal interest
Òun náà ni ṣẹ́rí. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Reason lẹ mú wá yẹn. Reason yín yẹn ni interest yín lórí ẹ̀. Tó di eyín sí.
Àgbọ̀yé.
So ó lè jẹ́ personal interest, ó lè jẹ́ individual interest, ó lè jẹ́ communal interest.
Religious interest.
Anything interest tó bá wù kó jẹ́ religious interest ẹ tó ṣe ti rí bẹ́ẹ̀ nísìnyí pé interest kan gbọ́dọ̀ wáyé kẹ́ tó lè gbé gbèsè.
Religious interest.
Ẹ wo millions of Muslims tó wà nílẹ̀ Yorùbá. A lot of people ṣàṣiṣẹ́ tẹ̀yìn ṣe yẹn torí pé wọ́n believe páwọn ò ní interest nínú ẹ̀.
Alhamdulillah.
So ó ti yé bẹ́ẹ̀ yẹn sí nǹkan tí mo mean òun nìyẹn.
Ó yé mi. Ó ti yé mi. Ó ti
So èmi ò gbọ́ from the horse's mouth, neither from the witness or from anybody. So ọ̀rọ̀ tán dẹ̀ máa sọ tèmi máa gbọ́, tèmi máa fi ronú, ṣó ti yé yín sìn? Ó máa yàtọ̀ sí ẹ̀yin tẹ̀yin gbọ́ direct tẹ̀yin máa fi ronú. Ẹ jẹ́ fún yín example. Nígbà tí ọ̀rọ̀ kan lé tó lé lórí ọ̀rọ̀ bàbá olówó, ẹrú Ọlọ́run kan wá pè mí. Èmi àtẹrú Ọlọ́run yẹn jọ sọ̀rọ̀. Ó dẹ̀ fún mi ní instances oríṣiríṣi tó fi já sí pé bàbá olówó kò ní interest kankan kọjá ọ̀rọ̀ ẹ̀sìn. Nǹkan méjì lèmi wá ṣe. Mo wá béèrè pé gbogbo àwọn nǹkan tẹ́ ẹ sọ fún mi, ṣe ní evidence to prove gẹ́gẹ́ bí ti Islam kọ́ wa? Ó dẹ̀ ní ah, òun ní more than enough. That's number one. So o lè release àwọn evidences yẹn fún mi, because èmi ò ní jáde sọ̀rọ̀ Kò sẹ́ẹ̀rì, kò sọ̀rọ̀ ní tí wọ́n mọ Alif Dawa mọ́ nìyẹn worldwide. Wọ́n á ní, "Ah, kì má worry, tó bá débi àti ṣùrọ́là." Mo dẹ̀ lo làákàyè mi pé èmi ò ń ṣe nǹkan bẹ́ẹ̀. I have to see the evidence kí n tó lè jáde sọ̀rọ̀. Number two, okay, jẹ́ kí n tún wá pe ẹni tí ọ̀rọ̀ yẹn wá kàn gangan gangan. Níjọ́ tọ́lọ̀ ń dẹ̀ máa wá ṣe, ẹni yẹn gan fúnra ẹ̀ ló wá pè mí. Àbúrò Àwẹ̀rọ, gẹ́gẹ́ bí olódodo tá a mọ̀ yín mọ́, mò ń rí àwọn nǹkan báyìí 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 lórí péèjì yín o. Ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Ẹni yẹn dẹ̀ ṣàlàyé fún mi. Ṣe rí etí tí mo fi gbọ́ tà kọ́kọ́ kọ́ ni mo fi gbọ́ tẹ̀ kejì. Ìgbà kejì, mo dẹ̀ decide to play neutral. Mo dúró mi láàárín méjèèjì pé no, àwọn kankan ti wà nínú àwọn ọ̀rọ̀ yìí tó rújú. Ṣe ti rí nǹkan tí mo fẹ́ lò nìyẹn o, pé ẹ̀yin ti gbọ́ direct lẹ́nu àwọn ẹni yẹn. Tó bá jẹ́ mi náà gbọ́ direct lẹ́nu àwọn ẹni yẹn, ẹni decide wípé, ah, kìíní lágbájá yìí tó ṣe yìí ò dáa. Ah, kìíní ẹ lè sọ fún mi pé n tó ṣe yìí kò dáa. Ìyẹn ni ìbéèrè hákùtẹ̀ béèrè. Èmi ò rí ọ̀rọ̀ gbọ́ lẹ́nu anybody tí mo lè fi digest ẹ pé ṣé ẹni ṣé n tó ṣe ṣó dáa àbí n tó ṣe yìí ṣó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀. Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Jazakumullah khairan jaza. Gẹ́gẹ́ bí Táìmù tí ẹ lò tí mo fi bá yín sọ̀rọ̀, ṣe understand?
Àmín.
Ọlọ́run ọba àdúró tí ń sọ.
Ọ̀rẹ́ sí mi.
Yeah, of course.
Kọ́lọ́ fi sọ wálé sọ láyé ní sàárẹ̀ àtijọ́ gbíndà kí àwọn ọ̀rẹ́ sí mi.
Allahumma amin. Ẹ ṣeun gan. Tí bá tún ní nǹkan mi, àwọn máa pè é gbọ́ Ọlọ́run ṣẹ́ gbọ́.
No, you are free anytime. Kódà kójú òru, mi ò ń pa fóònù mi.
Kò sí
That is why tí mo yẹ fi nọ́mbà mo sọ fún ilé ẹ̀kọ́ mo ló wà lórí Alif Dawa. Ṣẹ́gẹ̀t. So anybody is free to call me. Tó bá ti jọ́rọ̀ ẹ̀sìn o, tó dẹ̀ ti jọ́rọ̀ ìjẹ́ èèyàn.
Masha Allah. Masha Allah.
Kò sí táìmù tí mi ò gbé kọ̀. Kọ́lọ̀ kó ṣe rọrùn fún wa.
Àmín ya Allah. Jazakumullah. Ọ̀dà.
Jazakumullah.
Màá forward ẹ̀ sí ṣẹ́gbọ́.
Ẹ bá kí àwọn fámìlì.
Màá dẹ̀ post àwọn Ṣẹ́gbọ́.
Kò sí wàhálà.
Alright. Wọ́n máa gbọ́ ọ. Ẹ bá kí náà.
Inshallah, kò sí Ọ̀rẹ́ ẹ ṣeun.
Ọlọ́run jẹ́ àṣẹ ọ̀pọ̀lọpọ̀ Ramadan láti ṣe Assalamu alaikum.
Àmín ya Allah. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Naam.